Ẹ mà káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ́ ń wò mí láti ìlú Nàìjíríà àti gbogbo àgbáyé. Ìbò sí ará àdúgbò o, ó ń rúgbó bọ̀ o, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o. Ẹ̀mí ọmọ Yorùbá ògidì, èmi náà tún ní o. Ẹ má lẹ́jọ́ mi, wàhálà mi pọ̀ o. Èmi ò mọ̀ bẹ́yẹ̀ ń rí nǹkan tí mò ń rí o, àbẹ́ ń ro ọ̀rọ̀ yìí jinlẹ̀ bí ṣe ń rò ó. Ṣe rí tó tún ṣẹlẹ̀ ní Àbújá tí àwọn Shiite Palestinian Muslims tó tún jáde tó láwọn rally? Kí ló ń rally fún ni kò yé mi o. Ṣùgbọ́n rí rally wọn tó wá ń rally, wọ́n ń jó mọ́tò ọlọ́pàá, wọ́n ti pa ọlọ́pàá méjì, wọ́n ti ṣe mẹ́ta léṣe nílùú Àbújá. Bàbá Tinubu wàdà ló pọ̀ rẹ̀ lólórí security apparatus wàdà tó fẹ́ curtail gbogbo excesses àwọn mùsùlùmí yìí. Ṣàtúnbà Palestinian tán ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ó dìde, dìde, ẹ má wo bàbá Tinubu báyìí. Tẹ́ ẹ bá ní ká wo wèrè, á sòkú yẹ ẹ jẹ́ o. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde kẹ́ máa sọ fún bàbá Tinubu kó jẹ́ ká pín, kólúkálukú máa lọ o. Kí ló tún kọ àwa Nigerians so far pẹ̀lú Shiite Muslim? Látijọ́ tí mo ti sọrí mi kalẹ̀ sí ilẹ̀ Yorùbá, almost 70 years láti ń ṣe mùsùlùmí, láti ń ṣe onígbàgbọ́, láti ń ṣe ìṣèbáyé. Gbogbo ọmọ Yorùbá, tá a bá ní méjì ní family, á ní gbogbo mẹ́tẹ̀ẹ̀ta. Kí ló kàn wá pẹ̀lú Shiite? Níjọ́ wo la bẹ̀rẹ̀ sí ní disintegrate into this? Èmi ò mọ ohun tá à ń pè léyìí o. Eléyìí ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ tí àwọn kan adédé dìde pé Shiite Palestinian làwọn. Ṣàtúnbá Palestinian tán ni aláàbá Fúlàní tán, Palestinian ó tún kó wàhálà dé. Ah, Nàìjíríà ti gbàgbàkúgbà, àwọn ọmọ Yorùbá gan ti gbàgbàkúgbà. Mo sì ní kí n jáde kí n wá sọ fún yín ni pé bàbá Tinubu, bàbá Tinubu, Jagabanu Bọ́lá Ahmed Tinubu, ẹ kàn ń tọwọ́ bowó Nàìjíríà yìí, ẹ̀ ná nínàkúnà bí ọmọ nínàkúnà. Àwọn tó lọ ṣe arbitration fún Nàìjíríà láàrin àwa àti Ṣáínì, bàbá Tinubu o, ládùúrú gbogbo sansan lọ́ọ̀yà síta ní Nàìjíríà, àwọn mẹ́rin tẹ ní kó lọ ṣe tó lọ ṣe arbitration pro bíi tí ẹ mọ ti fẹ́ pè, torí ọ̀rọ̀ yìí ó kà mí láyà. Àwọn mẹ́rin tó lọ ṣe, tó jẹ́ ọmọ Nàìjíríà, tó jẹ́ lawyers, ládùúrú gbogbo SAN ta ní lawyers, ẹ rí mẹ́rin tó ń ṣiṣẹ́ fún gọ́fẹ́mẹ̀ntì. Ẹ ṣẹ̀ṣẹ̀ gbé Kúdírátù kékeré ẹkùn síbẹ̀, kó tó dìgbà yẹn ẹ gbé lọ́kọ́ lọ ṣe arbitration fún yín. Ẹ wá pé Báyọ̀ Òjó, Damien Dòdò, Chief Bọ́lájí Ayọ̀rìndé àti Ọládípọ̀ Ọ̀pẹ́ṣèyí, Ọ̀pẹ́ṣèyí, wọ́n lọ represent Nàìjíríà nínú arbitration whatever concerning ní gbèsè tí Ogun State jẹ́, ọ̀wàhálà tí Ogun State gbé sí gbogbo ilé ayé Nàìjíríà lọ́rùn. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tẹ wá pè ní arbitration panelist àbí arbitration lawyer sí wa, ẹ wá san ₦268,144,400 fún kọ̀ọ̀kan nu wọn. Bàbá Tinubu, ẹ fẹ́ sọ fún mi pé kò sí lọ́ọ̀yà ní gbogbo àwọn lawyers tó wà ní Nàìjíríà tó lè represent tá à ní sanwó, tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì ti ń sanwó oṣù fún wọn already for one each one of these arbitrators?
Ẹ wá san $170,000. Bàbá Tinubu, nínú owó ta ní kò sí Nàìjíríà, nínú gbèsè tá láà jẹ. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin, máa tún dárúkọ wọn. Ẹ̀yin ọmọ Yorùbá ṣe ń gbọ́ mi, kẹ́ máa gbọ́ bí bàbá Tinubu ṣe ń náwó fọlafọla fọlọfọlọ. Ó yẹ kó mú àwọn owó yìí nínú vote tó ń fún Ògùn State kan fi san gbèsè yìí ni o, ṣùgbọ́n federal government ló ń san o. Plane méjì ṣì wà ní France tí Chinese seize, one company. Ẹ wo bó ṣe ń fi ojú ọlá wa gbólẹ̀. Á dẹ̀ ní ẹ jẹ́ ká máa lọ, kọ́níkàlùkù lọ dórúkọ fádà ẹ̀. Ẹni rọ́ ẹ wá ní kí Báyọ̀ Òjó, Damian Dòdò, Ṣe Bọ́lájí Ayọ̀rìndé àti Ọládípọ̀ Ọ̀pẹ́ṣèyí kó lọ represent Nàìjíríà. Ẹ wá kó ₦268,144,400 lé wọn lọ́wọ́ as arbitration lawyer. Ìyẹn pé fẹ́ sọ fún mi pé kò sí lọ́ọ̀yà mẹ́rin péré ní the whole entire Nigeria tó lè stand fún wa as arbitrators? In total, ẹ wá san 1 billion 72 million, hey, 1 billion and 72 and 576 million. Ẹ sọ fún èèyàn mẹ́rin, 1 billion 572 million lẹ sọ fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó represent wa. Bàbá Tinubu, ṣe ni pé yìí gan-an àpà nìyí, àpà. Ẹ mọ bí ẹ mọ bí wọ́n ní ṣe ṣiṣẹ́, ẹ mọ bí Ọlọ́run ṣe bless Nàìjíríà tó. Ẹ wá fẹ́ máa ṣe gbogbo owó Nàìjíríà ní báṣubàṣu báṣubàṣu. Ẹ̀yin kan náà yìí lẹ́kọ́ 17 oil depot dání. Ẹ̀yin kan iná lẹ́ra àjíìpù ní 783 million. Ẹ ṣáà ń pín gbogbo asset Nàìjíríà fáwọn ẹbí yín. Bàbá Tinubu, ṣé ilé ayé lẹ̀ ń ṣe báyìí ṣá? Ẹ ṣáà ń ṣe gbogbo ẹ̀ wàdùwàdù, ẹ̀ ń tẹ́ báṣubàṣu. Irú ẹ̀dá wo ni bàbá Tinubu? Ẹ̀yin àti family yìí nìkan lè fẹ́ rule gbogbo the whole of nǹkan tó belong to 200 million. Káàtẹ̀ láwọn ajẹgúdújẹrá Fúlàní, wọ́n fẹ́ wọlé wá jẹ wá run. Sẹ́yìn ọmọ Yorùbá, ẹ̀yin náà tún fẹ́ jẹ wá run ni? Ẹgbẹ́ yàrá lọ́mọ yín lọ́wọ́. Ṣèyí yín bí ṣe òun lẹ́ ń pè ní, òun náà ń pàṣẹ bẹ́ẹ̀ ṣe ń pàṣẹ àti àmẹ́ńtà gbé wọlé. Bàbá Tinubu, ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹsùn kàkà kẹrọrí abẹ́ṣẹ́fẹ́ jẹ́ àgbàyà aláìníròrí àgbàlagbà tẹ́ ẹ̀ náwó báṣubàṣu. Owó tẹ̀dẹ̀ náà yìí, gbèsè gbèsè ọ̀pọ̀ gbèsè ní tẹ́ fẹ́ kí ìrandíran yín kó máa sọ gbèsè tí ò ní bọ́ lọ́rùn wọn tó máa fi jáde ní ayé ni. Àbírú ẹ̀dá wo ni yín pàápàá? Bá ṣe ń gé yín lọ́wọ́, bẹ́ẹ̀ lẹ́ ń bòrùka. Bá ṣe ń gbowó yín, bẹ́ẹ̀ lẹ́ tún gbọ́ èkuru jọ. Irú ẹ̀dá èèyàn wo ni yín? Tọ́lọ́run bá gbọ́ yín pèsè ipò ọlá, ó ní kẹ́ máa lọ báṣubàṣu, rédèrèdè, rádaràda ní játijàti. Àbí ẹ̀ mọ̀ wípé ìwà tẹ́ ń wù yìí, bẹ́ẹ̀ ni pé wọ́n ti gbé yín ṣépè ni, bẹ́ẹ̀ ni pé wọ́n ti gbé yín ṣépè tẹ́ ẹ̀ lè rorí jinlẹ̀ mọ́. Ẹ rí èèyàn mẹ́rin ní Nàìjíríà tó máa lọ dúró fún yín as arbitrator. Ẹ ń láti pe Báyọ̀ Òjó, Damien Dòdò, Ṣibọ́lájí Ayọ̀rìndé, Ọládìpọ̀ Ọ̀pẹ́ṣèyí. Ẹ wá kó 268 million, 268 million fún wọn as arbitrator. Ah, bàbá Tinubu, ilé ayé lẹ̀ ń ṣe báṣubàṣu báyìí. Ìyí tó kùnú ayé yín kò lè tó ìtẹ́ tí ń jẹbọ. Ṣé ẹ̀ ní pìyà Ọlọ́run ni? Ẹ̀ ní fòyà ni? Ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run ni? Tẹ́kọ̀ọ́ ń ṣe gbogbo ẹ̀ṣá bí ẹni pé kò sẹ́ni tó máa mú yín, tó máa mú yín lè wà. Ọlọ́run là ń pè é, Ẹlẹ́dùmarè ló ń jẹ́, ọlọ́wọ́ gbọgbọrọ là ń pè é, ọba tó ń dájọ́ àfẹ́yìn pẹ́ràn á mú yín jọkàn.
Ẹ̀yin òwò ọjọ́ àti sun yín ni, ẹ wò gbẹ̀yìn yín ni tẹ́kọ̀ọ́ ṣe gbogbo ẹ̀ rádaràdá rédèrèdè báṣubàṣu. Àwọn ọmọ Fúlàní kan sọ pé ẹ jẹ́ ká pín, àwọn Haúsá ní ẹ jẹ́ ká pín, àwọn ready láti lọ, àwọn Ìgbò láwọn ti ready, àfẹ́yìn Yorùbá ìṣá. Covenant wo lẹ ní pẹ̀lú àwọn eléṣù Fúlàní? Bàbá Tinubu, covenant wo lẹ bá wọn ṣe? Tẹ bá bá Buhari ṣe bá covenant, ó ti break yẹ, because Buhari, El-Rufai àtàtìkù wọ́n ń pètò pèrò bó ṣe máa lé yín. Tó má tiẹ̀ lé yín, ó dáa, tó ń bá pa yín. Boko Haram second in command tẹ́ gbé sẹ́yìn, patron Boko Haram, ṣé ẹ rò pé ó fẹ́ kẹwàá ń bẹ̀? Wọ́n á pa yín. Ṣé àwa tẹ́ ẹ̀ gbèjà la máa dìde, la máa fẹ́ attack wọn? Àwa tá a sọ pé kẹ́ kó èèyàn sí ibodè fáwọn àwọn àgbẹ̀ wa tẹ́ ẹ̀ dá wa lóhùn, tó ń pojú gbẹ̀rẹ̀ ọmọ yín lójú yín tẹ́ ẹ̀ dáhùn. Tí Shettima, you might be surprised, Shettima wọlé wá bá yín. Ẹ máa fúra o. Shettima gangan lè wọlé wá bá yín kó gbébọn, adé shoot yín, shoot yín. Èmi mo sọ bẹ́ẹ̀. Nínú ìtàn bábọ̀ yìí, Shettima kan tẹ̀rọ pé bí second in command yín á gba àbọ̀dì fún yín, òun fún ààrẹ kan ló máa shoot yín gbẹ̀yìn. Everybody ń pariwo pé ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká lọ. Àwọn ọba ìjòyè, baálẹ̀, àwọn kan ti fọwọ́ sí, wọ́n ti fi ikùn lukùn, wọ́n ti ní kí Fúlàní kó pàǹdùkú ẹ̀ kọ́kọ́rí burúkú wọn kọ́kọ́ lọ sí Sahel Desert tó ti wá. Ẹ̀kọ́ wọ́n ṣe ń yọwọ́ yín láwo, lẹ́tún gbèkúrú sí. Bàbá Tinubu, ẹ má joyè adọ́run mọ́tọ́ o. Tẹ́ bá joyè adọ́run mọ́tọ́, ẹ regret ẹ̀. Kò dẹ̀ sẹ́, posterity ò ní rántí yín sí dáadáa. Òun lẹ gbọ́ lẹ́nu mi yẹn o.